Tí èèyàn bá ti gbàgbọ́ nínú àjíǹde Kristi, kí ló gbàgbọ́? Ó gbàgbọ́ nínú nǹkan kan náà tí Abrahamu gbàgbọ́ tó fi gba ìdáláre.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín. A gbé orúkọ yín ga, yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín àti àánú yín tí ẹ fi gbà wá gẹ́gẹ́ bí ọmọ yín. A dúpẹ́ nítorí àǹfààní tí a ní láti lè jẹ́ olùkọ́ àti olùgbọ́ ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín báyìí, ẹ la ọ̀rọ̀ yín yé wa, ẹ ṣí wa ní ojú, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó yé wa yékéyéké, ẹ jẹ́ kí ìfẹ́ yín kí ó kalẹ̀, kí ó gbòòrò, kí ó rinlẹ̀ sí lọ́kàn wa nípasẹ̀ ọ̀rọ̀ yín tí a ó gbọ́ wákàtí ọ̀wọ̀ yìí. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa, òun náà ni àlàyé ìwé Galatia lẹ́sẹẹsẹ. A wà ní orí kẹta, à ń sọ̀rọ̀ nípa ìbùkún tí Ọlọ́run fún Abrahamu àti ìlérí tí Ọlọ́run ṣe fún Abrahamu. A sọ fún wa wípé nǹkan tó ṣe pàtàkì jù tí ènìyàn ń gbìyànjú láti ní pẹ̀lú Ọlọ́run, òun náà ni ìdáláre. Ìdáláre. Àwa ń sọ fún, àwa ń sọ, àwa ń fi ọ̀nà méjì wéra wọn ní báyìí wípé ọ̀nà kan wà tó jẹ́ ọ̀nà kíni o, tó jẹ́ ọ̀nà òfin, àyẹn ni iṣẹ́ òfin, òfin Mósè. Ọ̀nà kan wà tó jẹ́ ọ̀nà ìgbàgbọ́, ìgbàgbọ́ nínú ìlérí Ọlọ́run, ìlérí Ọlọ́run tàbí ìbùkún, ìlérí Ọlọ́run fún Abrahamu. Abrahamu. Nítorí náà ọ̀nà méjì tí Bíbélì sọ fún wa nìyẹn. Ṣùgbọ́n ó ń sọ wípé ọ̀nà yìí kò ṣeé ṣe. A kà yẹn nínú ẹ̀kọ́ tó kọjá, torí a ka ìwé Galatia orí kẹta ẹsẹ̀ ìkọkànlá tó sọ pé nítorí ó dáni lójú pé kò ń ṣe pé bóyá tàbí ṣùgbọ́n, kò ń ṣe pé bóyá ó ṣeé ṣe rárá, ó ní ó dáni lójú, ó hàn kedere wípé a kò lè dá ẹnikẹ́ni láre níwájú Ọlọ́run nípa iṣẹ́ òfin. Nítorí náà kí ni nǹkan tó ń sọ? Ó ń sọ wípé eléyìí òun kọ́ lọ́nà. Ó ní pé nítorí pé olódodo yóò yè nípa ìgbàgbọ́. Nítorí náà láti rí ìdáláre, ó ń sọ wípé eléyìí lọ́nà, ìyẹn ni ìgbàgbọ́ nínú ìlérí Ọlọ́run fún Abrahamu. Kí ni ìlérí Ọlọ́run fún Abrahamu? Gẹ́gẹ́ bá a ṣe ń sọ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà ẹ̀kọ́ tó kọjá, òun náà ni pé nínú rẹ̀ ni a ó ti bùkún fún gbogbo orílẹ̀-èdè ayé. Báwo ni ìlérí yẹn ṣe wá sí ìmúṣẹ? Nípa ikú àti àjíǹde Kristi. Nítorí náà tí èèyàn bá ti gbàgbọ́ nínú àjíǹde Kristi, kí ló gbàgbọ́? Ó gbàgbọ́ nínú nǹkan kan náà tí Abrahamu gbàgbọ́ tó fi gba ìdáláre. Ọlọ́run sì lélẹ́yìí, onídàájọ́ òdodo ni Ọlọ́run. Tó bá jẹ́ wípé ọ̀nà kan wà tó jẹ́ pé Ọlọ́run ti dá èèyàn kan láre, àwọn tó bá nírú ìgbàgbọ́ yẹn náà, nǹkan tẹ́ni yẹn rí gbà ló náà rí gbà. Bẹ́ẹ̀ ni, nítorí wípé ọ̀nà tọ́lọ́run fi ń dáyàn láre, Ọlọ́run ti fi hàn nínú Abrahamu pé ọ̀nà tóun fi dáyàn láre ni pé kó gbàgbọ́ nínú ìlérí yẹn. Nítorí náà ní ẹni tó bá ti gbàgbọ́ nínú Kristi, òun náà ti gbàgbọ́ nínú ìlérí yẹn, ṣùgbọ́n ó gbàgbọ́ nínú ìmúṣẹ ìlérí yẹn, nítorí pé ìlérí yẹn ti wá sí ìmúṣẹ. Kí n tó tẹ̀síwájú nínú Galatia orí kẹta yìí, mo fẹ́ sọ̀rọ̀ díẹ̀ sí i nípa ìbùkún tọ́lọ́run ṣe fún Abrahamu yìí. Ìbùkún yìí, àyẹn ni pé ìbùkún tá a pè ní ìlérí, tá a pè ní májẹ̀mú tọ́lọ́run bá Abrahamu dá. Ìlérí tọ́lọ́run ṣe fún Abrahamu, ìlérí Ọlọ́run fún Abrahamu. Ṣe rí ìlérí Ọlọ́run fún Abrahamu yìí? Ǹjẹ́ a ṣàkíyèsí àwa tá a bá ka ìwé Genesis dáadáa wípé gbólóhùn tọ́lọ́run lò láti sọ fún Abrahamu nípa ìlérí yẹn, gbólóhùn kan náà ló tún fi bá Ísáàkì àti Jákọ́bù náà sọ̀rọ̀. Nítorí náà Ísáàkì àti Jákọ́bù, kí ni wọ́n jẹ́? Kí ni ìbáṣepọ̀ tó wà láàrin Ísáàkì àti Jákọ́bù pẹ̀lú ìlérí yẹn? Ó ní pé wọ́n jẹ́ kí ni o? Wọ́n jẹ́ ajogún, ajogún ìlérí yẹn, ajogún ìlérí ìní Ísáàkì àti Jákọ́bù jẹ́. Ó sì ní ìdí tí mo fi tọ́ka sí wọn, torí pé nǹkan kan wà tí mo fẹ́ fi hàn wá nípa ìlérí yẹn, ìbùkún yẹn. Bó ṣe jẹ́ pé ìbùkún yẹn kò ń ṣe owó tàbí ọrọ̀ tàbí ìní rárá àti rárá, kò tiẹ̀ farajọ bẹ́ẹ̀. Ṣé tọ́kìyìn bá ti wà lórí ìyẹn, nǹkan tí ìbùkún yẹn gangan jẹ́ kò ní ráyè yéèyàn. Nítorí náà Kò ń ṣe ìyẹn ló jẹ́. Ísáàkì àti Jákọ́bù wọ́n jẹ́ àjogún yẹn. Gbogbo wa la mọ̀ bí ìbùkún yẹn ṣe wá sórí Jákọ́bù. Lóòótọ́ lóòótọ́ ìpinnu Ọlọ́run láti bẹ̀rẹ̀, nítorí pé látìgbà tí wọ́n ti bí wọn lọ́lọ́run ti sọ wípé ẹ̀gbọ́n ni yóò sin àbúrò. Nítorí náà ìlérí Ọlọ́run gangan, ìpinnu Ọlọ́run gangan òun ni wípé Jákọ́bù gan ló ní ìbùkún yẹn. Nítorí pé ìgbà tí wọ́n ti bí wọn ló ti rí bẹ́ẹ̀. Ìgbà tí wọ́n ti ìdí ẹ̀ nìyẹn tó yẹ pé Bíbélì sọ wọn, ó ní pé Jákọ́bù ni lòun fẹ́ràn, wípé Ísọ̀ lòun kórìíra. Ìyẹn ò, ó máa ń kọ, ó jẹ́ gbólóhùn tó máa ń kọ̀ ọ̀pọ̀lọpọ̀ lóminú, ṣùgbọ́n kò nira láti ṣàlàyé, nítorí pé nǹkan tọ́lọ́run sọ ni pé ìbùkún wà, ìlérí wà, ṣùgbọ́n èèyàn kan péré ni yóò jàjogún ẹ̀ nínú méjèèjì. Àwọn méjèèjì ò lè jàjogún ẹ̀, nítorí pé ó ní í ṣe pẹ̀lú ìran kan pàtó. Nípa ìran kan ni ìbùkún yẹn fi wá sí ìmúṣẹ. Nítorí náà kò lè jẹ́ ìran méjì, ó ní láti jẹ́ pé èèyàn kan. Àwọn méjì sì ni ọmọ tí wọ́n bí. Nítorí náà Ọlọ́run yan èèyàn kan, kò sì yan ẹlòmíràn. Ó ní ìtumọ̀ wípé òun kórìíra Ísọ̀, wípé òun fẹ́ Ábúráhámù. Kì í ṣe pé Ọlọ́run ò kórìíra ẹnikẹ́ni, ṣùgbọ́n lílo èdè ni, lílo èdè nínú èdè Gẹ̀ẹ́sì. Bí àtẹ̀yìn bá sọ wípé "I prefer this to this one", nítorí pé nǹkan báyìí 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 la fẹ́ ṣe, ṣùgbọ́n nǹkan kan ẹnìkan péré la gbọ́dọ̀ mú. Nítorí náà Ọlọ́run yan èèyàn kan, kò yan ẹnìkejì ni gẹ́gẹ́ bí ajogún ìbùkún yẹn. A ó sì tọpinpin ẹ̀ díẹ̀. Fún àpẹẹrẹ, a sọ wípé ìlérí Ọlọ́run fún Jákọ́bù. Ẹ jẹ́ á ṣe àgbéyẹ̀wò ìlérí Ọlọ́run tí Jákọ́bù tó jẹ́ ajogún rẹ̀. Ẹ jẹ́ á lọ sínú ìwé Genesis. Ẹ jẹ́ á wo ibi tó ti ṣẹlẹ̀ nínú ìwé Genesis orí 25, yẹn ni orí 25. Ẹ jẹ́ á wo ìwé Genesis orí 25. Genesis orí 25, a máa wo ẹsẹ̀ 23 yẹn ní ẹsẹ̀ 23. Ó ní Olúwa sì wí fún un pé orílẹ̀-èdè méjì ní ń bẹ nínú rẹ̀, irú ènìyàn méjì ni yóò yà láti inú rẹ̀, àwọn ènìyàn kan yóò le ju èkejì lọ, ẹ̀gbọ́n ni yóò máa sin àbúrò. Ṣẹ̀rí báyẹn? Ó ní ẹ̀gbọ́n ni yóò máa sin àbúrò. Nítorí náà Ọlọ́run, nǹkan tí Ọlọ́run ní lọ́kàn ò ní wípé àbúrò ni yóò jẹ́ ajogún ìlérí tọ́lọ́run ti fún Abrahamu, torí pé Ọlọ́run ò ṣèlérí mi, ìlérí kan tọ́lọ́run ṣe fún Abrahamu náà ni. Ó ní pé àbúrò yẹn ni yóò jogún rẹ̀. Nǹkan tọ́lọ́run ń sọ nìyẹn nígbà tó ń sọ wípé ó kórìíra ẹnìkan yàtọ̀ sí ẹnìkejì, nítorí pé Málákì ló ṣàlàyé ẹsẹ̀ yẹn tó fi rí báyẹn. Tá bá lọ sí ìwé Málákì, ẹ já sáré lọ sí Málákì orí 1. Ṣùgbọ́n a ní Genesis nísìnyí a ti fi hàn wá pé nǹkan tọ́lọ́run ń sọ ò ní wípé ẹ̀gbọ́n ni yóò sin àbúrò. Nítorí náà ibi tá a bá ti wá rí nínú Bíbélì tí wọ́n bá ti tọ́ka sí ìtàn yẹn, kò sí gbólóhùn kí gbólóhùn tí wọ́n bá lò, nǹkan tí ó túmọ̀ sí òun náà ni nǹkan tá a ti kọ́kọ́ rí ní Genesis yẹn, nǹkan tí ó túmọ̀, tí ó jẹ́ ìtumọ̀ rẹ̀ nìyẹn. Ẹ já lọ sí Málákì, Málákì orí 1, Málákì orí 1, Málákì orí 1. Ẹ já wo ẹsẹ̀ 3. Ó ní pé mo sì kórìíra Ísọ̀, mo sì sọ àwọn òkè ńlá rẹ̀ àti ìní rẹ̀ di ahoro fún dragoni ní aginjù. Àárí báyìí, ó ní pé mo sì kórìíra ní Ísọ̀. Ṣùgbọ́n Paul náà tọ́ka sí, ẹ já wo ìwé Róòmù, Róòmù orí 9, Róòmù orí 9. Ẹ já wo Róòmù orí 9 ẹsẹ̀ 11. Róòmù orí 9 ẹsẹ̀ 11. Ó ní pé nítorí nígbà tí a kò tíì bí àwọn ọmọ náà, bẹ́ẹ̀ ni wọn kò tíì ṣe rere tàbí búburú, kí ìpinnu Ọlọ́run nípa ti ìyànfẹ́ kí ó lè dúró, kì í ṣe nípa ti iṣẹ́ bí kò ṣe ẹni tí ń pè ní. Ṣe báyìí, ìpè yíyàn ló ń sọ, yíyàn, ìpè ló ń sọ. Nítorí náà àwọn méjèèjì wà, ṣùgbọ́n a pè ẹnìkan, a yan ẹnìkan. Ẹsẹ̀ tó tẹ̀lé ó ní pé a ti sọ fún un pé ẹ̀gbọ́n ni yóò máa sin àbúrò, gẹ́gẹ́ bí a ti kọ pé Jákọ́bù ni mo fẹ́ràn, ṣùgbọ́n Ísọ̀ ni mo kórìíra. Nítorí náà kí ni nǹkan tí Paul ń tọ́ka sí? Ó ń tọ́ka sí nǹkan tí Málákì sọ. Kí ni Málákì tọ́ka sí? Ó tọ́ka sí nǹkan tó wà ní Genesis orí 25 tá a ti kọ́kọ́ sọ. Nítorí náà Jákọ́bù ni mo fẹ́ràn, Ísọ̀ ni mo kórìíra. Kí ló ń sọ? Ó ń sọ nípa ìpè tàbí yíyàn ni, kò ń ṣe ìkórìíra rárá. Ó ń sọ nípa ìpè, calling nínú èdè Gẹ̀ẹ́sì, calling. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé nítorí pé Jákọ́bù ni ajogún ìbùkún Ábúráhámù, tó sì jẹ́ wípé a pè Jákọ́bù, Jákọ́bù jẹ́ ẹni tí a pè tàbí ẹni tí a yàn. Torí pé àwa náà gẹ́gẹ́ bí onígbàgbọ́, gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, a jẹ́ ajogún ìbùkún yẹn nípasẹ̀ ìgbàgbọ́. A jẹ́ ajogún ìbùkún yẹn. Kí là ń pe àwa náà? À ń pe àwa náà ní ẹni tí a ti yàn. Ibi tí ọ̀rọ̀ nípa ẹni tí a ti yàn, ecclesia ní èdè Gíríìkì, nǹkan ibi tó ti jẹyọ nìyẹn tá a fi ń pè wá ní ìjọ. Ìjọ ó túmọ̀ sí ecclesia tàbí àwọn tí a ti yàn, nítorí pé a jẹ́ kí ni? A jẹ́ ajogún ìlérí, a jẹ́ ajogún ìbùkún kan náà tí Ọlọ́run ṣe fún Abrahamu. Ẹ jẹ́ á tẹ̀síwájú, ẹ jẹ́ á padà sí Genesis yẹn, Genesis orí 28, orí 28, Genesis orí 28. Ẹ jẹ́ ká ka ẹsẹ̀ 14. Ó ní pé irú ọmọ rẹ yóò sì rí bí erùpẹ̀ ilẹ̀, ìwọ ó sì tàn kálẹ̀ sí ìhà ìwọ̀ oòrùn àti sí ìhà ìlà oòrùn àti sí ìhà àríwá àti sí ìhà gúúsù. Nínú rẹ àti nínú irú ọmọ rẹ ni a ó ti bùkún fún gbogbo ìbátan ayé. Gbogbo orílẹ̀-èdè ayé náà ló ń sọ. Ta ló wọ́n ń bá sọ̀rọ̀ bí báyìí? Ọlọ́run ló ń bá Jákọ́bù sọ̀rọ̀ ní Bẹ́tẹ́lì níbí báyìí. Ọlọ́run ń sọ nípa ìbùkún kan náà tó ti fún Ábúráhámù, ìlérí kan náà tó ti ṣe fún Ábúráhámù ló ń sọ fún un, nítorí pé ó ti di ajogún. Àmọ́ ìtàn yẹn bó ṣe di ajogún ìlérí, bó ṣe jẹ́ wípé àwọn ìyá ó tilẹ̀ dí àpò pọ̀ pẹ̀lú ìyá rẹ̀, ìyá rẹ̀ wọ́n tan Ísọ̀ jẹ, wọ́n tan méjèèjì tan Ísákì jẹ. Ísákì ṣe ó fún Jákọ́bù ní ìbùkún. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ wa la mọ̀ tàn yẹn. Nítorí náà, nígbà tí Jákọ́bù gba ìbùkún yẹn, tó jẹ́ wípé nípa èrú ló fi gba ìbùkún yẹn, ṣé mọ̀ wípé nígbà tí Ísákì mọ̀ wípé Jákọ́bù ló fi èrú gba ìbùkún yẹn, kò wá bínú pé Jákọ́bù, ó sọ wípé ah, ó ti fi èrú gba ìbùkún yìí, màá sì ṣe pèlè ọ rárá. Nǹkan tó ṣe ó ní wípé ó lẹ́yìn ìgbà tí Ísọ̀ dé, tí Ísọ̀ sọkún, tó sọkún kíkorò, ó sọ fún ó sọ bàbá rẹ̀ sọ fún, ó ní pé mo ti bùkún àbúrò rẹ̀. Ah, ó ní pé ìbùkún ni ó sì já fún. Kò sọ wípé ah, mo ti bùkún ọmọ, sì ti bùkún ọmọ yẹn o, ṣùgbọ́n olórí burúkú lọmọ yẹn, ọba mi pa ọmọ yẹn wá, màá wá fún un ní èpè báyìí rárá. Nítorí pé ó mọ̀ pé wọ́n àgbà tó ń ti sọ jáde yẹn, ó ti jẹ́ tọmọ yẹn nìyẹn. Nítorí pé ọmọ yẹn lọ́lọ́run yàn nípa yíyàn ní kí wọ́n tó bí wọn ni wọn ò tí ì sí rere tàbí búburú. Kí wọ́n tó bí wọn, Ọlọ́run ti yan Jákọ́bù gẹ́gẹ́ bí ajogún ìbùkún. Kí wàá ní ìbùkún yẹn? Kí ni ìbùkún tí à ń sọ yìí? Tá a bá wo, ẹ jẹ́ á tọpinpin ẹ̀ díẹ̀. Ìbùkún tá à ń sọ yìí, tá a bá wo inú ìwé Genesis orí 23, orí 33 jàre, yẹn ní orí 33. Ẹ jẹ́ á wo Genesis orí 33, ẹ jẹ́ á ka ẹsẹ̀ ìkíní. Ìyẹn ni nígbà tí Jacob padà dé láti ọ̀dọ̀ àbúrò ìyá rẹ̀, nígbà tó dé látọ̀dọ̀ Lábánì. Ẹ jẹ́ á wo Genesis orí 33 láti ẹsẹ̀ kìíní. Ó ní pé Jacob sì gbé ojú rẹ̀ sókè, sì wò ó, sì kíyèsí Ísọ̀ dé àti 400 ọkùnrin pẹ̀lú rẹ̀. Òun sì pín àwọn ọmọ fún Líà àti fún Rákélì àti fún àwọn ìránṣẹ́bìnrin méjèèjì. Ẹ jẹ́ á dúró ń bẹ̀ yẹn. Ṣé mọ̀ wípé lẹ́yìn ìgbà tí lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún eléyìí o, tó jẹ́ wípé Jákọ́bù àti Ísọ̀ tí wọ́n ti pínyà, lẹ́yìn ìgbà tí wọ́n pínyà yẹn, táwọn méjèèjì pínyà yẹn, tó sì jẹ́ pé Jákọ́bù ló gba ìbùkún, tó yẹ pé kò ń ṣe Ísọ̀ ló gba ìbùkún. Tẹ́yìn bá ń ka ìtàn yẹn, èmi àtẹ̀yìn tá a bá ń ka ìtàn yẹn, kí ni nǹkan tá a rò? Kí ni nǹkan tó yẹ ká rò? Nǹkan tó yẹ kí á rò ò ní wípé nǹkan tí Mósè ó wá kọ, torí Mósè ló kọ ìtàn yẹn, nǹkan tí ó kọ lẹ́yìn ìtàn yẹn ò ní wípé yóò wá fi hàn wá bó ṣe jẹ́ wípé ìbùkún tí Jákọ́bù gbà wípé ó di ìbùkún lọ́pọ̀lọpọ̀ fún, àti bó ṣe jẹ́ wípé bí Ísọ̀ bó ṣe pàdánù ìbùkún yẹn, Ísọ̀ yẹn wá jìyà, ó wá kùsẹ̀ gidigidi gan, tó kùsẹ̀ bí èkúté ṣọ́ọ̀ṣì, láti lè fi hàn wá wípé ìyàtọ̀ gédégbé ló wà láàrin àwọn méjèèjì, wípé sáà wá rí báyìí o, sáré ẹni tó gba ìbùkún Wípé ó di ọlọ́rọ̀, ó dolówó, ó ní gbogbo dúkìá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹni tí ò gba ìbùkún, tí ò rí ìbùkún gbà, ẹ rí i pé bó ṣe tálákà tó jẹ́ wípé ìyà jẹ́ gidigidi gan, kó lè fi hàn wá ìyàtọ̀ lọ́wọ́ láàrin méjèèjì. Ṣùgbọ́n Mósè ò ṣe bẹ́ẹ̀. Mósè ò ṣe bẹ́ẹ̀. Ibi tí mo kà yìí, mo mọ̀ọ́mọ̀ kà ni nínú ìwé Genesis orí 23, orí 33, orí 33 ẹsẹ̀ 1. Ó ní Jákọ́bù sì gbé ojú rẹ̀ sókè, ó sì wò ó, sì kíyèsí Ísọ̀ dé àti 400 ọkùnrin pẹ̀lú ẹ̀. Ṣé rí Ísọ̀? Ísọ̀, àwọn mélòó ló wà pẹ̀lú Ísọ̀? 400 ọkùnrin, 400. Àwọn tó ń sọ yẹn, àwọn tó ń bá Ísọ̀ ṣiṣẹ́ bí ẹrú ni, nítorí pé Jákọ́bù náà, òun náà lọ sí, ó ṣẹ̀ṣẹ̀ dé láti ibi tó ti lọ ṣe ìsìnrú lọ́dọ̀ Lábánì ni. Ṣùgbọ́n Ísọ̀ tiẹ̀ ti ní àwọn tó ń ṣe ìsìnrú fóun gangan, tí wọ́n sì pé 400 ènìyàn. Nítorí náà, ẹni tó bá jẹ́ tálákà kò lè ní èèyàn 400 tó ń ṣe ìsìnrú fún un. Ṣé ẹ tiẹ̀ wá rí Jákọ́bù? Jákọ́bù, nígbà tí Jákọ́bù tó fẹ́ lọ sí Íjíbítì, lẹ́yìn tó fẹ́ lọ bá tó gbọ́ wípé Joseph wà láàyè, tó fẹ́ lọ, tó lọ sí Íjíbítì, gbogbo yíyí àwọn tí wọ́n wà pẹ̀lú Jákọ́bù, gbogbo ìdílé rẹ̀, àtẹrú, àtẹrúbìnrin, àtẹrú ọkùnrin, àtàwọn ọmọ rẹ̀, àtàwọn ọmọ ọmọ rẹ̀ tí wọ́n jọ lọ síbẹ̀, gbogbo wọn 70 gbogbo wọn. Àwọn tó ń bá Ísọ̀ rìn lásán, wípé èèyàn kàn ń rìn lọ, 400. Àtàwọn tó wà nílé o, àwọn tí wọ́n kàn ń bá èèyàn lọ, tí wọ́n pé èèyàn kàn ń slow, àwọn bíi 400. Nítorí náà, kí ni ìdí ẹ̀ tí mo fi ń sọ gbò yẹn? Ìdí ẹ̀ tí mo fi ń sọ fún wa ni pé mo fẹ́ ká mọ̀ wípé Ísọ̀ kò ń ṣe tálákà rárá. Níbẹ̀ yẹn a tiẹ̀ wá rí i pé Ísọ̀ gan, ó dàbí pé òun gan tó wá fẹ́ jọ lọ́rọ̀ ju Jákọ́bù lọ. Kí ni ìyẹn ń sọ fún wa? Ìyẹn ń sọ fún wa wípé ìbùkún tí Jákọ́bù gbà kò ń ṣe nípa ti ara. Ibi tí mò ń bọ̀rọ̀ lọ nìyẹn. Kò ń ṣe nípa ti ara. Ìbùkún yẹn, kí la pè nínú ẹ̀kọ́ tó kọjá? Ìdániláre nípa ìgbàgbọ́. A yàn ni gẹ́gẹ́ bí ajogún ìbùkún Ábúráhámù. Ìbùkún Ábúráhámù sì ni ọ̀nà tí Ọlọ́run ó fi dáyàn láre, kò ní í ṣe pẹ̀lú owó, ọrọ̀ àti dúkìá, nítorí pé ẹni tí ò rí bùkún gbà, òun gan lọ́rọ̀ ju. Ẹ já wo ẹsẹ̀ mi, ẹ já wo ẹsẹ̀ 8 níbẹ̀ yẹn. Ẹ wo ẹsẹ̀ 8, ẹ wo nǹkan tó sọ. Ó ní, ó sì pé, kí ni ìwọ fi ọwọ́ tí mo pàdé nì pè? Òun sì wí pé, láti fi oore ọ̀fẹ́, láti rí oore ọ̀fẹ́ ní ojú Olúwa mi ni. Jacob ló ń sọ ní báyìí, nítorí pé Ísọ̀ béè lọ́wọ́ ẹ̀, nítorí pé Jacob ó ti kó oríṣiríṣi nǹkan tó fẹ́ fún Ísọ̀. Ó wá fi ránṣẹ́ sí Ísọ̀ wípé, ah, kí n lè fi rí ojú rere Ísọ̀, nítorí mo mọ̀ pé ó ń bínú sí mi nítorí pé mo gba ìbùkún mọ́ lọ́wọ́. Ó wá rán oríṣiríṣi àwọn nǹkan, ó fi oríṣiríṣi àwọn nǹkan sílẹ̀ láti fi tù ú lójú. Ṣùgbọ́n ẹ já wo nǹkan tí Ísọ̀ wí ní ẹsẹ̀ 9. Ó ní, Ísọ̀ sì wí pé, èmi ní tó, arákùnrin mi, pa èyí tí o ní mọ́ fún ara rẹ. Ó ní nǹkan tí mo ní gan ti pọ̀ jù, mo ní tó, mo ní ànító àti àníṣẹ́kù. Tó bá jẹ́ wípé ẹni tí ìyà ń jẹ ni, kí ni nǹkan tí yóò ṣe? Yóò sọ fún Ísọ̀ pé, àbúrò mi, ah, o ṣeun o, o ṣeun o, o ṣe o, ah, mo tiẹ̀ ti ń retí pé ẹnìkan ó ṣàánú fún mi látọjọ́ yìí, o ṣe o, ó yá, ẹ máa bá mi kó àwọn nǹkan yẹn, ẹ máa bá mi kó wọlé. Rárá, Ísọ̀ ò ṣe bẹ́ẹ̀. Ísọ̀ ní pé, wò, má ṣe yọnu, nǹkan tí mo ní gan ti pọ̀ jù, èmi náà ní tó àtàníṣẹ́kù. Ẹni tí ò rí ìbùkún gbà nìyẹn o. Nítorí náà, ìbùkún yẹn kò ń ṣe nípa ti ara. Ìbùkún yẹn jẹ́ ìgbàgbọ́, ó jẹ́ ìdániláre nípa ìgbàgbọ́, ìdániláre tọ́lọ́run ó fún ènìyàn, yíyàn tọ́lọ́run yàn wọ́n gẹ́gẹ́ bí ajogún ìbùkún, òun nìkan tí à ń sọ nínú ẹ̀kọ́ tèní yìí. Tó bá dinú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú nínú ìwé Galatia orí 3 yẹn. Ẹ̀kọ́ bíi mélòó kan sì wà tó yẹ pé a ó ṣe lórí ìwé Galatia orí 3. Mò ń lo ọ̀pọ̀lọpọ̀ àkókò ní orí 3 nítorí pé mo sọ fún wa nínú ẹ̀kọ́ kan wípé orí 3 yẹn ó jẹ́ àwọn ibi tó ṣe pàtàkì jù láti lè ní òye nǹkan tí Pọ́ọ̀lù ń sọ gan fún àwọn ará Galatia, wípé kò ń ṣe nípa iṣẹ́ òfin ńlá ó dáhùn láre, ṣùgbọ́n nípa ìgbàgbọ́ nínú ìhìnrere Kristi. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Àmín.
Bíbélì.
Wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com. Jésù lolúwa.